Lórí bí ìwọ́de táwọn ọ̀dọ́ tó bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè yìí lọ́jọ́ àkọ́kọ́ tí í ṣe Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí bó ṣe di tóní wàhálà, tó di pé ó di wàhálà rántó ní ilẹ̀ Haúsá láwọn ìpínlẹ̀ bíi Kano, Katsina, Kaduna, Bauchi, Gombe, Jigawa, Borno, Niger àtàwọn míì bẹ́ẹ̀, tó sì di pé níṣe ni àwọn olùwọ́de kan ni wọ́n ń pariwo pé kí àwọn ológun kan wá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, débi pé àwọn kan nínú wọn wọ́n ń gbé àsíá ìyún flag orílẹ̀-èdè Russia sókè ìpè kí orílẹ̀-èdè Russia, pàápàá ààrẹ wọn, Ààrẹ Vladimir Putin, kó wá fipá gbàjọba lọ́wọ́ Tinubu. Níṣe ni ìjọba Nàìjíríà ni wọ́n mà náà ti ń gbé ìgbésẹ̀ tí ó sì láàrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ fún àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ láti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí àwọn tó lè wà lẹ́yìn ìwọ́de tó di wàhálà nílẹ̀ Haúsá àti bẹ́ẹ̀ fẹ́ máa pè fún àwọn ológun láti fipá gbàjọba ẹ̀. Tá a sì gbọ́ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti rí àṣírí àwọn gbajúmọ̀ lágbára àti olóṣèlú kan ní ilẹ̀ Haúsá, ìyẹn ìpínlẹ̀ Kaduna, Kano àti Katsina, tí wọ́n ní wọ́n wà lẹ́yìn àwọn olùwọ́de tó ń fa wàhálà àti àwọn tó ń pè fún ológun láti wá gbàjọba. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn ọlọ́pàá wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun tí wọ́n ti mú àwọn tó wà lẹ́yìn àwọn tó ní kán fipá gbàjọba lọ́wọ́ Tinubu, kódà tó jẹ́ pé àwọn òyìnbó náà wà nínú àwọn tá ti mú, ṣùgbọ́n tí wọ́n ní Tinubu ní kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí lórí àwọn gbajúmọ̀ olóṣèlú ilẹ̀ Haúsá tí wọ́n lè máa fẹ́ gbé ìgbésẹ̀ pé kán fipá gbàjọba lọ́wọ́ òun. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nínú ìgbìyànjú àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n ti rí àṣírí àwọn olóṣèlú ńlá tán ní orúkọ mẹ́ta kan ní ìpínlẹ̀ Kaduna, Kano àti Katsina, tó sì jẹ́ pé wọ́n ní wọ́n ti ń ṣọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ò tí ì pè wọ́n tàbí gbé wọn, ṣùgbọ́n tí wọ́n ní wọ́n ń ṣọ́ gbogbo ìgbésẹ̀ wọn, tó sì jẹ́ pé bí wọ́n bá tún lọ túbọ̀ gbé ìgbésẹ̀ kan sí wọn yóò gbé wọn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó súnmọ́ iléeṣẹ́ ìjọba Nàìjíríà wọ́n fi àwọn orúkọ mẹ́tẹ̀ẹ̀ta náà wọ́n fi ránṣẹ́ sí wa, ṣùgbọ́n tí wọ́n ní ká ṣe lóko òru àti ọ̀rọ̀ àṣírí, nítorí pé orúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ò tí ì gbọ́dọ̀ déta kó má bàa ba ìwádìí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn agbófinró jẹ́.